Lóore Odùduwà ló ń pè.
Ìbàràpá ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ dúró gbọ́yìn, ẹ dúró gbọ́yìn, ẹ dúró gbọ́yìn gbọ̀yìn gbọ́yìn. Mo kí onílé, mo kú mo kálejò, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dùndùn bíbò ló ti rí lọ́dọ̀ tiyín. Akú bójú ọjọ́ ti rí o, àkú bó ti ń lọ. Tó wẹ́rẹ́ dè wẹ́rẹ́ 2025 ó tún ti ń kó gbá sílé.
Ń lọ.
Mo wá bẹ̀ Ọlọ́run pé ìwòye ọdún tó ń bọ̀, Ọlọ́run jẹ́ káwa bá wọn wà láyé láàyè àti láyé ìdùnnú.
Àmín, àmín, àmín àṣẹ.
Ọmọ apẹran lábàjẹ́, ọmọ àtàgbà káìsà ìwò máa mẹ́mu ògiri yóò máa jògòǹgò ọ̀pẹ. Kí ní pàpọ̀ ọ̀pẹ pé mo ṣe èmi lọ́mọ ewu kélé mọ́já mọ̀rọ̀ ìjẹ̀gbẹ̀sì. Èmi ni Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀. Ètò ọ̀rọ̀ tó ń lọ látúngbédé lónìí. Ẹ rí wa lánàá, ẹ rí mi lánàá, bẹ̀tẹ̀ rí fẹ́lẹ́, ẹ má bínú. Àwọn kankan ló ṣe kinní kan lánàá la fi wò pé wẹ́ẹ́ ká sọ di èní. Inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn tí wọ́n ń pè mí wọlé lánàá yẹn ni mo sọ fún pé aago 2:30 lónìí, ẹ jẹ́ kí a jọ pàdé. A ti sọ ètò yìí di aago 2:30 permanently. Látọ̀la a máa sọ fún wa àwọn ọjọ́ tá a máa ṣe, kò ní jójoojúmọ́ mọ́. Ìjọ Monday ó wà ńbẹ̀, ìjọ Wednesday ó wà ńbẹ̀, a sì máa ṣe jọ Saturday.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àti Saturday.
Bóyá a wà fàlàmísì kún, mi ò tí ì mọ̀. Ṣùgbọ́n Monday, Wednesday, Thursday, Saturday, ẹ ò ká máa ṣe bẹ́ẹ̀.
Saturday.
Tuesday a ní ṣe, Friday a ní ṣe, ká máa fi méjèèjì yẹn lẹ̀. Tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tàgbédé. Ẹ̀rù Yorùbá ń bà mí, ẹ̀rù Yorùbá ń bà mí fẹ́lẹ́, ẹ̀rù Yorùbá ń bà mí, ẹ̀rù Yorùbá ń bà mí gan-an, ẹ̀rù ìlú táwa yìí ń bà mí.
Lọ́nà wo? Ẹ ṣá wò.
Kí n tó máa sọ̀rọ̀ kí àwọn ará ilé fẹ́lẹ́.
Ẹ̀yin ará ilé, a tún kí yín wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ ṣe àlàáfíà làbá yín. Ẹ wo èyí tá a tún kó délé ní kò ṣe má gbọ́ ni o. Ẹ ti mọ̀ wá bí ẹni mọ̀ wó pé gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń lọ là máa mú wá sí etí ìgbọ́ yín. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ fólókọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ̀yà ẹ̀jẹ̀ àti sígbó.
Tó o ṣeun Sàámú àtàjígbédà àtúndé láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tó bá ju ẹkún lọ, ẹ̀rín là fi rín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo rí fọ́nrán kan. Fọ́nrán yìí, yes, bàbá wa free láti choose ìyàwó níbi tó wù ú. Àwa náà free láti jẹ́ ọmọ ẹni tó wù wá. Nínú òfin Nàìjíríà, a free láti sọ èdè tó wù wá.
Tó ń wà.
Ṣùgbọ́n báwo ni ìfẹ́ ìlú wa ṣáà ní lẹ́mìí?
Ìbéèrè ńlá.
Òun ló ń bà mí nínú jẹ́. Mo rí fídíò kan, mo ti máa ń gbọ́ táwọn fans máa ń pè mí pé bàbá gbàgede, gbogbo ọmọ Yorùbá tẹ́ rí yẹn, gbogbo wa kọ́ la jẹ́ full fledged ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wà ńbẹ̀, Ìgbò níyà wọn, oko Ìgbò náà fi dó wọn, kíní kan àti gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi máa ń kọbi ara sí i. Àmọ́ lóòótọ́ mo mọ family tí mo fẹ́ fi hàn yín. Mo mọ̀ wọ́n pé Ìgbò, Ìgbò, Ìgbò lọ́pọ̀lọpọ̀ wọ́n fẹ́.
Wọ́n fẹ́, bẹ́ẹ̀ni.
Ìgbò, Ìgbò lọ́pọ̀lọpọ̀. Kódà èyí tó jẹ́ celebrity nínú wọn, Ìgbò náà ló bí.
Igbo náà ló fẹ́. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí Ìgbò bá bíyàn kò léèwọ̀. Ṣùgbọ́n sọ pé ilẹ̀ bàbá ẹni là ń claim.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ Yorùbá ní bàbá wa, tí a dẹ̀ rí pé ìran ìyá wa ó ń wá dalẹ̀ Yorùbá rú, mo rò pé ó yẹ ká sọ̀rọ̀ pé no, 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 eléyìí ò right.
Wá.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yẹn torí ọ̀rọ̀ yẹn ju ẹnu mi lọ. Mo rí fídíò governor wa lọ́ṣun. Fluently ni wọ́n sọ Igbo.
Igbo.
Fluently. In fact, tí bá ṣe pé ẹni tí gbogbo ayé mọ̀ ni wọ́n, tó bá sọ pé ọmọ Igbo ló ń sọ̀rọ̀ yìí, kódà nínú comment iṣẹ́ yẹn, nínú comment fídíò yẹn, Àwọn Ìgbò ló pọ̀ tán comment.
Ẹ máa jiyàn. Àwọn Igbo ló kọ́.
Àwọn mo rí comment àwọn ẹ̀gán sọ pé this one na our own. This one even hear Igbo more than me.
Ṣé ń gbọ́? Gómìnà ilẹ̀ Yorùbá.
Gómìnà ilẹ̀ Yorùbá. Mo rí fídíò yẹn. Kò wọ́n free láti jọmọ ibi tó bá wù wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Mo tó tún sọ, gómìnà wa, Your Excellency, with due respect, mi ì fi rí dínkù yín sà. Àmọ́ ẹ̀rù tó ń bà mí ni pé púpọ̀ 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 nínú àkódà náà tó jọba, a rí tó jẹ́ pé ẹ̀jẹ̀ kan Yíbò, ẹ̀jẹ̀ kan Yorùbá. Nínú àwọn tó jó lórí wa tí wọ́n wà ní ipò ìjọba, a rí tó jẹ́ ẹ̀jẹ̀ kan Yíbò, ẹ̀jẹ̀ kan Yorùbá. Ìmíì wà ẹ̀jẹ̀ kan Fúlàní, ẹ̀jẹ̀ kan Yorùbá. Bó bá wá rí bẹ́ẹ̀, bílẹ̀ Yorùbá ṣe ń lọ yìí, ó bà mí nú jẹ́ gan pé ṣé Yorùbá ní say? Fídíò yẹn nígbà tí mo rí, ah, ẹnìkan ló send ẹ̀ sí mi. Mo ná bá n tó kọ́ wá sẹ́mi mi nì tí mo kọ́ tó sọ lẹ́mìí mi nípa àbájọ ọ̀rọ̀ Yorùbá ṣe ń bọ́ sí kọ́.
Àjọ táwọn.
Tán bá ní kàn pé governors pé ẹ gbèjà wa, ẹ̀yin governors wa against Yíbò, ẹ gbà wá lọ́wọ́ wọn. Ṣé Governor Adeleke á sọ̀rọ̀? A fẹ́ tó lè bàbá ẹ̀ ṣe, àwa balẹ̀ yẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni, àwa bá ilé yẹn jẹ́.
Àwọn míì wà náà bẹ́ẹ̀ tó jẹ́ pé bàbá wọn ìyá wọn láti north, bàbá wọn ní Yorùbá.
Bàbá ńlá ní Yorùbá.
Ṣé wá rí tó jẹ́ èyí tí ó jẹ́ Yorùbá nú àwọn ẹbí wọn, nú àwọn òbí wọn yẹn, wọn kì í ní, àwọn ọmọ yẹn kì í nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá míì mọ́ wáyé.
Bí wọn.
Bàbá Ọbásanjọ́ wọ́n sọ fún wa pé Yíbò ní Yíbò ní Yíbò ní. Irọ́ ni, òótọ́ ni. Ṣé bàbá ò wá ẹ̀?
Wọ́n máa ń wò ó, wọ́n máa ń wò ó.
Bàbá hate ilẹ̀ Yorùbá gan, wọn ò like wa rárá ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n nífẹ̀ẹ́ Yíbò.
Ẹni bẹ́ẹ̀ ni.
Bàbá tó kú láìpẹ́ yìí nínú Afẹ́nifẹ́re, Yíbò náà pè yẹ.
Fẹ́rẹ̀. Torí ẹ lọ ṣe ń tako gbogbo ohun tí Yorùbá bá ṣe.
Bàbá yẹn ò nífẹ̀ẹ́ àwa Yorùbá rárá. Wọ́n dẹ̀ wà nínú ẹgbẹ́ Pan Yorùbá Group. Anything Yorùbá wọn ní, wọn fẹ́ràn ẹ̀ àfi Yíbò. Níjọ́ tó wá ti ń jàjà Yorùbá, ẹ mélòó lẹ́rí kí Governor Adeleke dá sí? Wọn ò ní fẹ́ ṣẹ̀lú ìyá wọn.
Bẹ́ẹ̀ ni o.
Yorùbá, ibi tá a ti ní problem ọ̀pọ̀lọpọ̀ wà rèé. Àwọn tó já lágbára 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 lẹ Yorùbá, bẹ́ẹ̀ bá túdì wọn dáadáa, ẹ kàn rí pé ẹ̀jẹ̀ Yíbò tàbí ẹ̀jẹ̀ Fúlàní wà lára wọn ni.
Lára wọn.
Ló ṣe jẹ́ pé ẹ̀rù Yorùbá ń bà mí pé pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ìṣá lè rọ́nà lọ, ṣá ní sè rárá
Pẹ̀lú gbogbo àwọn ìwà yìí tí a tún rí yìí.
pẹ̀lú gbogbo tá à ń rí. Now tó bá ṣe meeting ààbò nílẹ̀ Yorùbá, òkè káṣẹ̀ wá láwọn governors wá wò pé lẹ́nìí a fẹ́ strategize báwo la ṣe fẹ́ gba Yorùbá lọ́wọ́ Yíbò.
Lọ́wọ́ Igbo.
Àwọn governors o ilẹ̀ Yorùbá o, wọ́n á yọ tọ̀ṣun sọ́tọ̀?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Láíláí. Ara wọn ni.
Ṣé wọ́n á yọ Governor Adeleke sọ́tọ̀?
Ara wọn ni wọ́n lè yọ.
Governor Adeleke adẹ́gbọ́ gbogbo strategy tí Yorùbá fẹ́ lò, àwọn apanumọ́ pé ń pẹ́ Yorùbá ni mí, wọ́n á ṣe bẹ́ẹ̀.
Kò ní yọ.
Púpọ̀ nínú ọmọ ló nífẹ̀ẹ́ ìyá ẹ̀ ju bàbá ẹ̀ lọ.
Bá bẹ́ẹ̀ lọ, ẹ kúrò bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sá púpọ̀ nínú ọmọ, pàápàá jùlọ ọmọkùnrin, púpọ̀ nínú ọmọ ló máa ń nífẹ̀ẹ́ ìyá ju bàbá lọ.
Ìfẹ́ ìyá ju bàbá lọ.
Púpọ̀ ni mo sọ, mí ní gbogbo ọmọ o, but larger percentage ọmọ, pàápàá jùlọ ọkùnrin, ló máa ń nífẹ̀ẹ́ ìyá ju bàbá lọ.
Gbogbo wọn, ọmọ ọkùnrin, ìyá ju bàbá lọ.
And fún governor yẹn láti máa sọ Igbo fluently, ó fi hàn pé wọ́n súnmọ́ ìyá, kódà wọ́n lẹ́nugun náà ti tọ́ wọn dàgbà.
Wọ́n sún bí wọ́n ti ṣe ti gbọ́. Kí la tún wá ń sọ?
Ibi tí Yorùbá ti ní problem. And mo ka article kan, wọ́n ní 1970 wọ́n náà ṣe forum Yíbò, irọ́, 1967 before Biafra, wọ́n láwọn ṣe forum Yíbò, wọ́n láwọn plan wípé kí wọ́n lọ máa fẹ́ Yorùbá. Wàláì, mo ka kíní yẹn.
Kí wọ́n lọ máa fẹ́ Yorùbá.
1967 làwọn ṣe forum àwọn Yíbòs, wọ́n láwọn ti plan nínú ẹ̀ pé ẹ lọ máa fẹ́ Yorùbá. Wọ́n ti ní plan láti gba ilẹ̀ wa ń sìn, ó ti pẹ́. Gbogbo tó ń ṣe yìí, Wọ́n plan ẹ̀, wọ́n dẹ̀ execute ẹ̀ perfectly ni. Nígbà tí mo wá rí fídíò yẹn, mummy Davido Ìgbò ni.
Ìgbò ni.
Mummy Governor Adeleke Ìgbò ni. Tí wọ́n lẹ́rí yẹn o, àìmọye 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 àwọn family bẹ́ẹ̀.
Ẹni tí Davido tún fẹ́ náà, Ìgbò ni.
Àìmọye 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 family bẹ́ẹ̀.
Ìta mọ̀ là ń sọ yìí.
Ìtààmọ̀ là ń sọ yìí. Tó dẹ̀ jẹ́ pé wọ́n ti dépò ńláńlá, wọ́n ti dépò àṣẹ nílẹ̀ Yorùbá. Ẹ sà, Your Excellency, mi ìtakùn wọn. Ẹjọ́ wọn kọ́ pé daddy wọn fẹ́ Yíbò. But nǹkan tí mò ń sọ fáwọn Yorùbá ni pé irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó túbọ̀ pẹ̀lú nǹkan tí Yorùbá ò fi ní ṣe.
Ṣe pẹ̀lú ariwo tá ń pariwo, wọ́n lè gbèjà wa sínú wọn, wá mọ bí tí wọ́n fẹ́, tó fẹ́ dá sílẹ̀.
Àwọn tó yẹ kó gbèjà wa, wọ́n ti fi sílé, wọ́n ti fi sóko. Wọn ò fẹ́ mọ̀ léwu. Ìṣòro ní kí Governor Adeleke tàpá sí Yíbò.
À, Yorùbá náà dẹ̀, Yorùbá náà dẹ̀ rí, wọ́n ò ní fẹ́.
Wọ́n tàpá sí di ilé ìyá wọn nìyẹn. Àbí and most of wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń nífẹ̀ẹ́ ìlú ìyá wọn ju ìlú bàbá wọn lọ.
Ju bàbá wọn lọ.
Lẹ́sẹ̀ máa ń rí tó fi jẹ́ pé Ìgbò ni wọ́n máa ń support tí Ìgbò àti Yorùbá bá ní nǹkan kan tó jọ ń dù.
Igbos.
Bàbá Afẹ́nifẹ́re, ẹ bá mi wó orúkọ mi ṣáà, Ayọ̀ Adébánjọ ṣeun.
Adébánjọ, Ayọ̀ Adébánjọ, bẹ́ẹ̀ni.
Tí Pa Ayọ̀ Adébánjọ fi kú, wọ́n identify pẹ̀lú Ìgbò kú ni.
Bẹ́ẹ̀ni, tó fi mọ́ adíje dupò, ẹni tó ń tẹ̀lé nìyẹn.
Tó fi mọ́ ńgbà tí wọ́n ń dupò ààrẹ,
Ààrẹ, ẹni tó ń tẹ̀lé nìyẹn.
wọ́n dìdí sọ point kódà wọ́n lọ lu wọ́n nu Anambra báyìí tán fira wọn hàn lórí stage. Later ni mo wá ń gbọ́ pé ìyá tó bí wọn Ìgbò ni.
Igbo ni. Ṣé wàá rí báyìí?
The same thing bàbá Ọbásanjọ́, pé ìyá ẹnìkan ni Yorùbá o, bàbá ẹ̀ Ìgbò.
Wow.
Ó lè jẹ́ bí ò lè máa jẹ́ bẹ́ẹ̀, a lè sọ. But nígbà tí mo rí governor yẹn, ah, mo ní òun rèé o.
Tí wọ́n sọ èdè
Ara ibi tí Yorùbá ti ní problem nìyẹn, tó ti wọ́ wá nìyẹn.
ibi tó ti wọ́ wá nìyẹn o.
Nígbà tí, àbí kí ni ó dáa, nígbà tá Àtìkú máa fẹ́, ta ló fẹ́? Ó fẹ́ Yorùbá.
Ó fẹ́ Yorùbá.
Ṣé yẹn wá identify pẹ̀lú Yorùbá?
Ara wọn ló identify pẹ̀lú Yorùbá ò tiẹ̀ ṣe.
Ẹ́ Fúlàní ló ń kalẹ̀kùn.
Àwa gan la tún fà wọ́n.
Kódà ó tún mátìkù lọ lu wọn lọ́jọba, ẹ lọ́jọ́yè.
Joyè.
Ó tún mátìkù lọ lu wọn lọ́jọ́yè. Ó mú lọ Iléṣà lọ́jọ́yè. Àbí wọ́n fi jọ f'Àtìkù joyè. Nígbà tí wọ́n ń jẹ ọwá Iléṣà láìpẹ́ yìí, ó mú fìlà oyè ẹ̀ yẹn, ó dé wá síbẹ̀.
Àwọn fi, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. El-Rufai náà ti wá ṣe bẹ́ẹ̀.
Ta ni Olúwo fẹ́? Fúlàní.
Fúlàní ni.
Nígbà tó Olúwo bá bímọ nísìn, tóyè bá kan ọmọ Olúwo, ṣọmọ Olúwo àtakò Fúlàní?
Nǹkan mọ̀ àwọn tá ló láíláí.
Ibi tí Yorùbá ti ní problem ní
Ṣé ẹ rí báyìí?
ara nǹkan tí à ń sọ pé a máa fi program yìí la ọ̀pọ̀lọpọ̀ wa lójú.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tá a ti sùn, tá a ti ẹ̀ rántí, tá a ríro tí ò jọ wá lójú tẹ́lẹ̀, tá a dẹ̀ ń ṣe.
Jọ wá lójú, tó dẹ̀ gba àkíyèsí.
O, oyè yẹn nìyẹn.
Ẹ ò ní.
Ó Táyé ṣe, Táyé ṣe of Ìjẹ̀ṣà land.
Táyé ṣe Ìjẹ̀ṣà land.
Ìyàwó jẹ́ yèyé Táyé ṣe.
Ayé ṣe.
She identify more with Fulani than Yorubas. Ṣé yẹn sìn á wà nù forum strategy pé báwo la ṣe lè ṣẹ́gun Fúlàní?
Tí àwọn ọ̀dẹ̀ ní àtakò ní.
Ìyàwó Àtìkú àwa ń bẹ̀. Wọn ò lè support. Ṣe rí 90% problem tí Yorùbá ní tá a fi tẹ́nu wa ò fi kò irú àwọn mi mo doubt ẹ̀, irọ́ ni. Wọ́n ní mummy Fáṣọlá náà, wọ́n ní mummy wọn Ìgbò ní mi ní láéláé, rárá rárá.
Kò gbọdọ̀ jẹ́, kò gbọdọ̀ jẹ́, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
Torí mo rántí pé nígbà tí Governor Fáṣọlá jẹ governor l'Ékòó, àwọn èèyàn lọ ń bá màmá wọn wá sọnù program pé wọ́n lọ ń da alájà láàmú, òun gbé alájà, òun gbé lọ lóyìnbó kóun lè ráyè ṣiṣẹ́ tóun wá ṣe nílùú.
Governor. Ṣé tó fẹ́ ṣe?
Ìyá òun ṣe Ìgbò, Yorùbá ni. Wọ́n lè ní romance pẹ̀lú Ìgbò.
Ṣùgbọ́n
Problem táwa Yorùbá ní tí mo rí ni wípé a ní sympathy fún ìran yẹn ju sympathy ta ní fún Yorùbá lọ.
fún ta fúnra wa lọ, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
And that is our greatest problem. Ní àná, níjẹta, ìjẹta, fídíò tá a ṣe ń jẹta, Yorùbá lẹ́ni ẹnìkan attack mi wípé máa gbọ́ ohun tó sọ o. Ó ní mi ní dárúkọ ẹ̀, orúkọ Yíbò ni, bọ̀ wá lóun ò ṣe Yíbò.
Igbo.
Ó ní "I am not Igbo man."
But I seen you, but I seen ló kọ. I seen you hate them. Why? Èmi ló bá wí yẹn o. Ó ní, "I seen you hate them. Why? We had good and bad in all tribes. You always shield Yorubas. I agree about what you said about Igbo that want to be a king in Ghana. I agreed on that part. The problem is why people hate each others. God loves us equal. Human beings are so wicked in nature." Ẹ sà, má ṣe orúkọ ẹ̀ sẹ́, o ti ṣe orúkọ ẹ̀. Ẹ sà, bí hate Yíbò láíláí, àwọn ni wọ́n hùwà hatred tí Yorùbá fi yarí.
Àwọn tọ́nà wọ́rọ̀.
Ẹ báyàn gbé.
Tí wọ́n kọjá.
Èèyàn ní ká ẹ wá jẹun, ẹ wá tún yọ idà, ẹ wá yọ sí pé ẹ máa jẹun. Òun ló invite ẹ o. Èèyàn gbà ẹ́ sílé bí àlejò pé máa bá mi gbé, o tún tilẹ̀kùn àwọn yàrá mọ́. Ṣé inú ẹni nílé àdùn?
Láíláí kò lè.
N tí Ìgbò ń ṣe fún wa nìyẹn. Why should I hate them? Hate them for what? Àìmọye Ìgbò tí mo ní lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ, àìmọye tó wá náà lọ́wọ́ wá bá mi tí mo dẹ̀ ṣe ń tágbára mi ká up till now. But nǹkan tó à ń sọ ni pé ọ̀rọ̀ ti dójú ṣúṣu, ẹ jẹ́ kí fùrọ̀ là. Let me tell you one thing. Ẹni ní mo hate Yíbò, ẹ jẹ́ sáré ju fọ́nrán kan sí. A whole pastor, a whole pastor, kẹ́ ẹ gbọ́ ohun tó ń sọ nípa Lagos State, kẹ́ ẹ lè mọ̀ pé Lagos yẹn gangan gangan is their main target.
Ó wà lójú wọn, ó wà lórí ẹ̀mí wọn.
The only commercial hub nílẹ̀ Yorùbá. They bent on winning it at all cost. Wọ́n fẹ́ gbà dandan. Pastor ṣọ́ọ̀ṣì, well known pastor, sáré bá mi ju clip yẹn sí kí n wá sọ̀rọ̀ lé lórí.
Good. In future, and that future is very close, that in this world, in Lagos State, that God is going to compensate the Igbos by making a governor of Lagos State to be an Igbo man.
Mr. Hatred, ní tí pastor yẹn sọ, ṣé love ni àbí hatred? That is why we are talking now.
Bẹ́ẹ̀ni.
Ó wà nílùú yín ilẹ̀ Yíbò, ó sọ pé ilẹ̀ Yíbò ẹgbẹ́ ẹ ó lọ ní dream kí Yorùbá kó wá jẹ governor ní Anambra.
Èkó ló wá.
Ó sọ pé ó ní dream kí Yorùbá wá jẹ governor lẹ́nugun. Ó sọ pé ó ní dream kí Yorùbá wá jẹ governor lẹ́bọ̀nyìn. Ó sọ pé ó ní dream kí Yorùbá wá jẹ governor ní Imo State. But you have a dream that one day Igbo will become governor in Lagos State. What is Lagos State to them? You are telling me mo ní hatred.
Pẹ̀lú ilé.
Àwọn ọ̀wà burúkú tó ń wù tábà fi yarí nìyẹn. Ẹ wò gbà tí Rodas 54 jáde.
Wọ́n fẹ́ gbé.
Tí Rodas 54 bá wọlé ni sáà,
Ọmọ Yorùbá ti lá.
Yorùbá ti máa gba ticket wọ Èkó. Àwọn tí wọ́n dẹ̀ kọ́lé sẹ́kọ̀ọ́ tó jọ́mọ Yorùbá, wọ́n á ti máa dá wọn, Ìgbò àti máa dá wọn dọ̀bálẹ̀ báyìí. I'm telling you the real fact. Ara nǹkan táwa ń sọ, tá à ń sọ, tí a ṣe ń sọ̀rọ̀ nìyẹn. It's not case of hatred. Why should I have hatred to my fellow human being? But are they really human being? Ṣé ìwà èèyàn ni wọ́n wù yín àbí ìwà ẹranko? Ẹ̀yin tẹ́ fẹ́ máa bá a dá sọ̀rọ̀ tá à ń sọ yìí nílé láàárín yìí, mo fẹ́ kẹ́ ẹ dá sí i, àbí ká ṣó fídíò bàbá Adélékè náà ni.
Bóyá ká tún lè dá sí pa.
Káwọn èèyàn náà kúkú tún lè gbọ́ pé mi ń parọ́ o, mi ì dẹ̀ fi bú wọn, wàláì mi fi bú wọn, mi ì dẹ̀ blame wọn, pé mi kàn observe wípé hey, ara bí tá a ti ní problem, ọ̀pọ̀lọpọ̀ ti wà confused. Ṣé Yíbò ní kí n support àbí kí n support Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ ti wà confused. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ yìí. Bí Yíbò bá ṣàìdásí, ṣé bàbá ilé fi tẹnutẹnu sọ̀rọ̀? Bá ń play bàbá Adélékè.
Ndị be anyị, ekele m unu. Aha m bụ Senator Ademola Jackson Nurudeen Adeleke. Onye bụ onye People's Democratic Party. Mgbe ahụ na-agagharị na-agagharị na rịọ gị ka ime nke inye m vootu, inyela m ihe isi ịdị ime ya.
N'aha Chineke m ga-eme ya. Unu gbalịala o, unu gbalịala o. M na-ekele gị, m na-ekele gị unu. Ọ ga-adịrị gị unu mma. Ịgbalịla, imeela. Ihe na-agwa unu na gọvanọ dị ugbu a m ga-enye ụlọ ezigbo ọrụ. Ọ gaghị ndị a ahụ ha siri ike, ha siri ike to pieces. Onye na-agwa gị, ọ gaghị wu business as usual. Ọ ga-iwu everybody bịa na Ọshụn ebe a, a ga-esi na anyị na-eme ihe ọfụma, eji mee ihe ọfụma. Mgbe m na-arịọ Chineke ka ọ nye m ndị governorship a, and Chineke nyere m the governorship. Gọvanọ nyere m ka nye ka mezie ebe ihe nọ na Ọyị Ọshụn, ka ndị Ọshụn ka a na-enweta onwe ya. Onye ga-eme. Ndewo.
Àwọn BBC Igbo ni wọ́n lọ interview bàbá yẹn nígbà yẹn tí wọ́n fi ṣèdè yẹn. Mo fẹ́, which means he has romance with Igbo and he had that language perfectly. He can speak it fluently.
Bẹ́ẹ̀ni.
Irú ẹni bẹ́ẹ̀, káwá kó ọ̀rọ̀ Yorùbá lọ bá wọn pé ẹ̀sà ẹ̀ gbà wá o, Ìgbò dé o, Ìgbò náà fẹ́ gbé gbà.
Ibo ló máa Ẹ̀yin ni ó, ẹ̀yin Ìgbò ló máa gbè sí.
Ṣé Ìgbò náà máa gbè lẹ́yìn ẹ̀ tó jẹ́ ìlú ìyá wọn, àbí Yorùbá tó jẹ́ ilẹ̀ bàbá wọn?
Àbí Yorùbá
Most of àwọn tá a ní, or let me say some of àwọn tá a ní ní tán wà nípò àṣẹ, this is the problem most of them are facing. Ní tó dẹ̀ kó bá lẹ̀ Yorùbá nìyẹn. Kẹ́ ẹ tó sọ tán, ọ̀rọ̀ ti dọ́dọ̀ àwọn arábí lọ.
A máa wòye pé báwo ló ṣe
And most of them have sympathy for Igbos than Yorubas. Kí ni ká ṣe? Àwọn míì tó dẹ̀ tó jẹ́ pẹ́jẹ Fúlàní tí wọ́n ẹ̀mí àwọn lẹ máa rí náà máa jáde síta, náà máa takù yín, because eégún ti wo eégún, ẹran ti wo ẹran, wọ́n ti ń bá wa gbé tipẹ́. Àtijọ́ ń ṣe ti Yorùbá ló nígbàmọ́ra jù, Yorùbá ló gbàlejò jù, Yorùbá ló àti túralẹ̀ jù.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Àwọn sọ pé nílùú tàwọn, wọ́n ní èèwọ̀ ni ó against tradition àwọn láti talẹ̀. Àwa ti ta ìmọye ilẹ̀ dànù bí.
Gbàǹjo gan.
Kódà kó má yà wá lẹ́nu, àìmọye Yíbò tó jẹ́ CDA chairman
Bẹ́ẹ̀ni, ẹ kúrò.
nílẹ̀ Yorùbá. Kí la fẹ́ ṣe sí? 00813672361 lórí WhatsApp.
Ojú òpó yẹn ni.
Lójú òpó ti WhatsApp. Èyí tẹ́ fẹ́ pè láti ìlú òyìnbó, tẹ́ fẹ́ pè sí WhatsApp, èyí tẹ́ jẹ́ pé ẹ̀yin náà lè pè landline, 09069884625, 09069884625. Méjèèjì wà lójú screen. Ẹ mo prefer kẹ́ ẹ pè mí lórí program yìí sìn ju kẹ́ ẹ máa fi fóònù dà mí láàmú lẹ́yìn tá a bá parí program lọ. Ní tó máa ń dùn mí nìyẹn. Tá a bá parí program sí, ẹ wá ráwọn èèyàn rẹpẹtẹ tó máa fi fóònù dà mí láàmú. À ń ṣe live sí, ẹ pè wọlé kẹ́ ẹ sọ ní tẹ́ fẹ́ sọ kí gbogbo ayé jọ gbọ́, ká lè jọ dá sí i. Mo prefer yẹn ju kó jẹ́ pé nígbà tá a bá parí tán làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa pè. Wọ́n dẹ̀ ti polówó polówó polówó. 2:30 la gbé sísìn, 2:30, torí aráàlú òyìnbó kan náà lè bá wa wò, kán lè dá sí i.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tá à ń sọ yìí, àwa gbé kalẹ̀ nítorí wípé a fẹ́ káwọn èèyàn máa rí wò, káwọn èèyàn máa kán lè máa fi ká lè máa fi lára wa lójú.
Bẹ́ẹ̀ni.
Ká lè máa fi rara wa lójú, torí pé bá a ṣe ń bá lọ yìí,
A gbọ́dọ̀ lajú wálẹ̀ o, kó máa lọ báyìí.
Bàbá yẹ kí Yorùbá lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ́ o.
Ó ń déwájú, ó ń dẹjọ́.
Ó ń dẹ̀yìn kó daṣọ o.
Ẹ wò ó, gbogbo eléyìí kì í ṣe wípé ó bí hatred àbí kò ní ṣe pẹ̀lú hatred nínú.
Ó dẹ̀yìn kó daṣọ.
Ọ̀rọ̀ tó máa ṣe wá láǹfààní púpọ̀ òun ni à ń gbìyànjú láti sọ yìí. Táwọn èèyàn kan bá wá jókòó, tó bá tó wá sọ wípé ààyè ti ẹ̀yà kan, wọ́n ní àtòkèrè lólójú jíjìn tí mẹ́kún ẹ̀ sun. Torí tó bá délẹ̀ tán nísìnyí, kò ní sí wípé àwọn eléyìí wọn ò dá sí wa, wọn ò dá sí wa. La fi ń fi àsìkò yìí lára wa lóye wípé ó yẹ ká máa sọ àwọn nǹkan wọ̀nyí. Tá bá tẹ̀ rí àwọn èèyàn kan tí wọ́n sì ń lọ́wọ́ sírú ìwà yìí, wọ́n á tilẹ̀ jáwọ́. Wọ́n á mọ̀ wípé ilẹ̀ Yorùbá làwọn wà yìí, àwọn ò gbọ́dọ̀ ṣe ju ara wọn lọ.
Àwọn gómìnà, àwọn adarí wa, ṣebí tí wọ́n la rí tà ń sọ yìí, àmọye àwọn èèyàn tí wọ́n ti ní ọ̀nà kan tàbí ọ̀nà kejì tí wọ́n ti ní ẹ̀jẹ̀ àwọn ará bíi ní ara wọn. Wọn dẹ̀ ní fẹ́ gbè sí ẹ̀yìn Yorùbá tí gbogbo ẹ̀ bá délẹ̀, wọ́n á fẹ́ àwọn nǹkan wọ̀nyí a fi ń ṣíra wa létí ni. Torí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa wu irúfẹ́ ìwà yìí, ká lè mọ bá ṣe máa bá wọn lò. Àwọn àgbààgbà wa náà, ẹ̀yin ọmọ kóòtù òjíire tẹ́ mọ̀ wípé àjọ fẹ́ dé ilẹ̀ lérí, àjọ fẹ́ gbára wọn lọ́wọ́ àwọn ará bíyì, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ẹ jẹ́ ká jẹ́ kí ẹnu wa kò, ká bẹ̀rẹ̀ sí ní máa yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Tá bá ti rí eléyìí pé ó fẹ́ ṣe léyìí o, ká tètè ṣe kí ni, ká tètè sọ̀rọ̀ síta. Àmọye àwọn èèyàn mélòó lára wa la rí tí wọ́n fi ń jẹ oyè lọ́hùn-ún, tí wọ́n bá tẹ̀ máa fi ara wa jẹ oyè lọ́pàá ọ̀dọ̀ tiwọn, oyè tí ò ní ìtumọ̀ ni àwa dẹ̀ ń kóra wa lọ sọ́dọ̀ wọn, à ń kóra wa wá sọ́dọ̀, à ń kóra wa lọ sọ́dọ̀ wọn, wọ́n ń wá fi wọ́n jẹ oyè ní apá ọ̀dọ̀ tiwa. Bí àwọn Fúlàní ṣe wọlé leléyìí o, tí a bá mọ̀, wọ́n bá wa gbé, wọ́n bá wa ṣé mọ̀ pọ̀ ọ̀pọ̀ àwọn màálù wa, àwọn màálù àwọn ará bíi àwọn ọmọ Yorùbá wọ́n ní lára wọn. Tá bá ti wá gbé ọ̀rọ̀ yẹn dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá bí ọ̀dọ̀ àwọn aláṣẹ, kò ní yà yín lẹ́nu pé bí ẹ ṣe ń kúrò ńbẹ̀ báyìí wọ́n ti da ẹjọ́ náà nù. Wọ́n ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin náà tó jẹ́ pé àwọn ará bíi wọ́n fẹ́ lẹ́nu ju àwa Yorùbá lọ. A dẹ̀ ti sọ ṣáájú wípé àwa Yorùbá alọ́ta tá a bá mọ̀ wípé alọ́ta, ẹ jẹ́ ká máa tètè mọ̀ láti ìsìn lọ wípé ọ̀tá wa pọ̀, wọn ò fẹ́ rere fún wa. Ọ̀nà àti máa gba ilẹ̀ wa lọ́wọ́ wa, Fúlàní ṣe tiwọn, àwọn ẹ̀yà Ìgbò wọn náà wọ́n ṣe tiwọn. Ẹ gbọ́ òjíṣẹ́ Ọlọ́run yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ èyí tí ó ń sọ, ẹ mọyì àwọn ẹ wò wọ́n tún pàtẹ́wọ́ fún ni wípé ó sọ dáadáa. Ó ṣe jẹ́ ìpínlẹ̀ Èkó yìí ni wọ́n ń ranjú mọ́, ó ṣe jẹ́ ìpínlẹ̀ Èkó yìí ní Kwara. Ẹ̀rọ bó ṣe wọlé sí wọn ní ìlú Ìlọrin látìgbà náà, rabaraba rẹ̀ àwọn kan ò tí gbàgbé láti sìn lọ, látìgbà náà ó sì ń bá wọn gbé nísìnyí. Ohun tá a fi ń sọ ọ́ di mímọ̀ fún yín náà wípé kì í ṣe pé a kàn ń pariwo lásán, à ń fi eléyìí ṣíra wa létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ nílẹ̀ kóòtù òjíire. A gbọ́dọ̀ máa sọ wípé à ń bá àwọn Fúlàní, à ń bá wọn gbé kí wọ́n ṣe ìpalára, tí wọ́n ṣe ìpalára fún wa, ká tó wá sọ pé àwọn eléyìí a fẹ́ dákẹ́. A ní dákẹ́ o. Ohun tó bá gbà la ó fi fún, táwọn náà bá lè gbé ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, àwa náà á sọ fún wọn wípé ẹ̀yin náà báyìí ló ṣe ẹ̀kẹ́ gbọ́ wọn yín. Gbogbo ẹ̀ ó yẹ kó yé yín ju báwa gan ṣe ń sọ lọ. Kì í ṣe fún personal interest, kì í ṣe fún nǹkan kan, fún gbogbo àǹfààní ilẹ̀ kóòtù òjíire ni. Gómìnà ni wọ́n sọ eléyìí. Àmọye àwọn ọmọ Yorùbá tí wọ́n ti fẹ́ àwọn ẹ̀yà Ìgbò. Nínú fọ́nrán kan náà ta ti láǹfààní láti mú wá tí wọ́n sọ pé àwọn ò lè fẹ́ ara wọn o. Kódà wípé àtọ́ àwọn bá fẹ́ ara wọn kò lè yọrí sí dáadáa fún àwọn ni àwọn ṣe ń rọ àwọn Yorùbá pé kí wọ́n máa fẹ́ Ìgbò. Àti mú wá rí táwọn obìnrin yẹn ń sọ wípé àwọn ò lè, àwọn tí Yorùbá ò bá fẹ́ àwọn ọmọ, ta ló fẹ́ fẹ́ àwọn? Àwọn ara wọn ò lè fẹ́ ara wọn torí ìwà láabi, ìwà búburú tó wà láàrin wọn ni wọ́n sì lè fẹ́ ara wọn. Ọ̀pọ̀ ọ̀dọ̀ wọn ni ó ti di ahoro. Ọ̀dọ̀ wa ni wọ́n ń rọ́bọ̀ kẹ̀tíkẹ̀tíkẹ̀tí. Tá bá ti gbé èèyàn kan sílé báyìí, ẹ rí wọn á túbẹ̀ ọ̀lọ́ kó àwọn ara wọn wá, wọn á bẹ̀rẹ̀ sí ní kó wọn wá, wọn á bẹ̀rẹ̀ sí ní gbé. Ṣọ́ọ̀bù náà máa ń sùn wọn níbì kan.
Fẹ́lẹ́ fẹ́lẹ́. Now, mo rí fọ́nrán kan.
Ọ̀rọ̀ yẹn ká mi lára, ń dùn mí.
Wọ́n mú arákùnrin kan. Ó lè lóyún, ó ń jalè, ó tún jiyàn gbé.
Bí?
Orúkọ ẹ̀ ń jẹ́ Ṣídì. Ṣùgbọ́n orúkọ tó wá ń jẹ́ táwọn èèyàn mọ̀ sí rí orúkọ ẹ̀ Chidi Igbo.
Ẹ ẹ
Ó wá ń jẹ́ orúkọ nílẹ̀ Yorùbá, ó wá ń jẹ́ Akin Ayọ̀túndé.
Akin Ayọ̀túndé.
Whereas Igbo ni. Nígbà tọ́wọ́ tó gan-an tí wọ́n wá interview ẹ̀ ló wá ní kóun má parọ́, Igbo lòun.
Báwo ló ṣe, báwo lorúkọ Ayọ̀ Akin Ayọ̀túndé ṣe wá wọlé?
Ká lè mọ oríṣiríṣi tí wọ́n ready láti dánwò lẹ̀ Yorùbá.
Tún pọ̀ orúkọ dà.
Olóhùn Akeem Ayọ̀túndé. Akin Ayọ̀túndé.
Akin Ayọ̀túndé.
Whereas Igbo ni. Ìjọ ní last year wọ́n ṣe recruitment kan l'Ékòó fún àwọn army.
Àmì.
Ọmọ méje, ọkùnrin méje ni wọ́n mú tí wọ́n jẹ́ Yorùbá name tán dẹ̀ jọmọ Fúlàní.
Fúlàní.
Ìkan tí ẹ gbọ́ Yorùbá rárá nù wọn. Ó dẹ̀ lo slot Yorùbá. Ọmọ Fúlàní ni. Pure. Nígbà tó ń bi léèrè ìwé ẹ̀sẹ̀ ló kódà wọ́n lọ kó wọn wá tán wá gba fọ́ọ̀mù ni.
Kó wọn wá.
Àwọn bíi mẹ́ta gbọ́ Yorùbá fluently, ẹnìkan gbọ́ kátàkátà, ìkan ò gbọ́ rárá, kò gbọ́ rárá.
Àwọn méjì rárá. Ó dẹ̀
Àwọn tá à ń fèsì nílẹ̀ Yorùbá ni. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, 08130672361 lórí WhatsApp, lórí landline 09069884625 lórí landline. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ́ kí a jọ fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. Bá mi ṣó fídíò yẹn, bá play fídíò yẹn, tọmọ Yíbò yẹn.
tí ọmọ Igbo yẹn lágbára.
Wọ́n mú báyìí, ó dẹ̀ ó padà wá lahùn pé Chidi lórúkọ òun.
Bolo orúkọ, ó tún wá, ó wá ń jẹ́ orúkọ Yorùbá. Torí iṣẹ́ láabi tí wọ́n fẹ́ ṣe náà ni wọ́n ṣe ń parúkọ dà. Ṣé bóun ni wọ́n sọ yẹn? Wọ́n lo slot Yorùbá láti gba iṣẹ́ nílẹ̀ kóòtù òjìrè.
Ó yà mí lẹ́nu.
Gbogbo ẹ̀ wá di búlẹ̀búlẹ̀. Àwa gan ta, àwa ọmọ aláṣọ a gbọdọ̀ máa wọ àkísà. Àwa ọmọ ẹlẹ́ran a gbọdọ̀ máa jẹ́gún. Àwọn àtọ̀húnrìnwá wọ́n á máa wá sí ilẹ̀ wa, máa fi orúkọ wa gba iṣẹ́.
Ó dà kí ìyẹn tó kó tó dé, kó tó di pé wọ́n bá gbé síta. Ìyá mi kan wọ́n jáde láyé. Wọ́n dẹ̀ jẹ́ ìyá sí mi. Wọ́n jẹ́ ìyá dáadáa sí BGI. Wọ́n jẹ́ ìyá rere. Màmá yìí wọ́n jáde láyé ní ọjọ́ Monday tó lọ yìí. Ó sì bà mí nínú jẹ́ gan. Ó bà, kódà ó bà mí nínú jẹ́ gan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, orúkọ wọn ni Alhaja Silifat Alake Ògúnkọ̀yà.
Kọ́ya.
A mọ̀ wọ́n sí Ìyá Jayéjayé. Àwọn ni ìyá Súnà. Bá mi gbé lẹ̀ fún wọn, fi síbẹ̀. Bá mi fìyà yẹn sílẹ̀ kí gbogbo ayé rí. Àwọn ni ìyá Súnà ìlú Òru.
Ìjẹ̀bú.
Yes, àwọn ni ìyá Súnà ìlú Òru. Lára àwọn ọmọ wọn tí wọ́n bí tẹ́yìn èèyàn bá rántí níbi 2023, mo polówó bóyá 2022, mo polówó hòtẹ́ẹ̀lì kan, Times Square Hotel, ní orí channel wa yìí.
Bẹ́ẹ̀.
Màmá tó bí ẹni tó ní Times Square yẹn ni.
Àwọn rèé.
Bẹ́ẹ̀ ni, Mr. Ṣẹ̀san ni ẹni tó ní Times Square yẹn jẹ́.
Jẹ́.
Àwọn wà l'Amẹ́ríkà. Màmá wọn ni màmá tí gbogbo ayé wò lójú ìwòran yìí. Àwọn ni ìyá Súnà ìlú Òru, Òru Ìjẹ̀bú. Yes, Alhaja Silifat ni wọ́n jẹ́. Wọ́n jẹ́ ìyá dáadáa, wọ́n jẹ́ ìyá dáadáa, wọ́n jẹ́ ìyá dáadáa. Oríṣiríṣi àwọn èèyàn níyà yìí ti ràn lọ́wọ́.
Ti ràn lọ́wọ́.
Oríṣiríṣi àwọn èèyàn níyà yìí ti ràn lọ́wọ́. Ọba tó wà nílùú Òru sìn, ẹ tó jẹ́ secretary to the state government lọ́wọ́lọ́wọ́ yìí, àtàwọn míì, àtàwọn míì, àtàwọn míì tó jẹ́ pé ìyá yìí ti tọ́.
Ǹsìn. Bẹ́ẹ̀. Tọ́.
Ọmọ míì wọn ò mọ̀ rí. Délé Òdùlé lẹ̀ wò pẹ̀lú ìyá yẹn.
Jẹ́ ìyá yìí.
Ó ní tó tí ìyá yẹn náà ṣe nínú ìgbésí ayé ẹ̀. Àìmọye, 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 àìmọye bẹ́ẹ̀ tí ìyá yẹn ti ṣe fáwọn èèyàn láti ọ̀dọ̀ wọn títí tí wọ́n fi darúgbó tí wọ́n dà yìí.
Ṣe fún.
Bẹ́ẹ̀ ni tí wọ́n fi darúgbó. Ìyá gbìyànjú, ìyá Súnà Òru Ìjẹ̀bú. Àwa bí Ọlọ́run kọ́ ló ń bá wa fi ọ̀run kẹ́ wọn. Wọ́n ti sin wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ níjọ́ Monday náà.
Àmín.
Èmi gbọ́ níjọ́ Tuesday ni mo gbọ́.
Suzy.
Kọ́ ló ń bá mi ṣàforíjì fún wọn, kọ́ ló ń bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Kódà èmi fúnra mi, ìjọ tí mo débẹ̀ ní 2021, 2022, màmá sọ mí dọmọ ni.
22.
Mi ò mọ̀ ìyá yìí rí tẹ́lẹ̀. Wọ́n láwọn máa ń wò mí nígbà tó ń lọ sọ́dọ̀ ọmọ wọn l'Amẹ́ríkà.
Nka.
Àti ìgbà yẹn náà ti nífẹ̀ẹ́ mi. Nígbà tó ń dé fúnra wọn náà pè mí, mi ò mọ̀ wọ́n rí. Wọ́n bá ní kí n máa bọ̀ lóru. Mo débẹ̀, màmá ṣe wá lọ́mọ. Ìgbà tó tẹ̀ tó wá ṣe tí ẹ birthday, kódà kọ́ ló ń bá mi ṣàforíjì fún wọn.
Àmín, àmín.
Kọ́ ló ń bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo kí Mr.
Àmín.
Doctor Ṣẹ̀san, is a medical doctor ní Amẹ́ríkà.
America.
Ìyàwó wọn doctor, ọkọ náà doctor l'Amẹ́ríkà ń bẹ̀.
Okay. Doctor. Ah.
Orúkọ wọn jẹ́ Ṣẹ̀san. Bẹ́ẹ̀ náà ni Prince, ọmọ wọn nìyẹn náà.
Prince ọmọ náà ni.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá mi ṣàforíjì fún wọn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n fi sílẹ̀ sáyé pé Ọlọ́run kò ní dẹ́rù bà yín o.
Àmín, àmín.
Nǹkan tí màmá fi sílẹ̀ kò ní bàjẹ́ lẹ́yìn wọn.
Bàjẹ́. Àmín, àmín, àmín.
Iwájú tó sì dojúkọ, Ọlọ́run ó jẹ́ kó dáa lágbára Ọlọ́run.
Àmín, àmín. Àmín.
Adéwù, màmá wa, ìyá Súnà Ti ìlú Òru, mo kí yín pé gbogbo ẹ̀yin ẹbí wọn, mo kí yín pé ẹ kú ara fẹ́ra kù.
Sílẹ̀.
Dr. Ṣẹ̀san, mo kí yín ẹ kú ara fẹ́ra kù. Bákan náà ni Prince àtàwọn míì àtàwọn míì bẹ́ẹ̀ tí mi ò rántí orúkọ wọn. Ọdún á jìnnà síra lágbára Ọlọ́run. Wọ́n máa ṣe dé fìdá wọn níjọ́ Monday tó ń bọ̀ yìí lágbára Ọlọ́run ọba. Tó ẹgbẹ́ ẹ̀yin ẹbí ìyá Jayéjayé, ìyá Ògúnkọ̀yà, mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́n bá mi túbọ̀ ṣe dáadáa fún yín. That is that about that. Ọ̀yá, bá mi play video wọn ló ti ready.
We were caught for that one. So before this woman came and report. So eventually, so I was captured where I went to withdraw money because we collected the ATM for his husband hand or the woman hand.
Okay, that man that died, you collected.
Okay.
Yes.
Are you true?
No, just let
So that was how it was through the ATM that I was captured, that I was one that went to the woman house and robbed them. The money we draw is not up to 100,000.
Okay.
Not up to 100,000.
What's your name? Your two names?
I have Chidi. Chidi. I have Akin Ayotunde.
Eh?
I have Chidi. I have Akin Ayotunde.
No, what's your real name?
My real name is Akin.
Akin.
Akin Ayotunde.
Yes. Ayotunde.
You're from where?
I'm from Abia State.
Abia. Why are you not answering Akin Ayotunde?
It's a long story.
Eh?
It's a long story.
No, wait, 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 He's from Abia answering Akin Ayotunde.
Wait, hold on, please. You are from Abia answering Akin.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 2773552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má nílé o fún gbogbo ọmọ Yorùbá o.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀ dìmú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ni tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ́tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà. Dictionary tí wọ́n polówó òun náà rèé.
Gbogbo àti mọ̀ iye tá ń ta, ₦29,000 là ń tà. Torí ọ̀pọ̀lọpọ̀ máa tún pè mí. At this stage, we believe pé ó yẹ kí anybody tó pè mí mọ́ láti béèrè pé èló ni. Ẹni tó bá máa rà, phone number tí a sọ lórí WhatsApp yẹn, òun lẹ máa pè, 08130672361. Òun náà ni ó pay account tẹ máa sanwó sí, 8130672361, òun ni ó pay account tẹ máa sanwó sí. Tẹ bá ti san 29,000 lẹ́yọ kan, ìyẹn tó bá jábẹ́kúta mílẹ̀ ti fẹ́ gbà á. Tẹ́ bá gbà lábẹ́kúta, ibikíbi tẹ́ bá ti fẹ́ gbà á ní Èkó àbí Ìbàdàn, ẹ san 3,000 sí. Tó bá jẹ́ garage, tó bá jẹ́ pé àwọn ibi tó jìnnà lẹ́kọ̀ọ́ àbí ibi tó jìnnà Ìbàdàn, tán tún sì máa wọ mọ́tò míì, ọmọ àsan ẹ̀yìn àti onímọ́tò lẹ́jọ́ máa sọ.
Ẹni máa jọ máa
Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ máa fún ní mọ́tò lówó, kò sí wàhálà. Ẹ sá fún àwọn 29,000 tá à ń tà. À connect yín mo ní mọ́tò tó máa bá yín mú wá, kí wọ́n bá yín sọ̀rọ̀ iye tán bá láwọn máa gbà, tán máa fi gbé dé doorstep yín. 29,000 ó sì kúnlẹ̀ tí à ń tà. Bákan náà ni wọ́n polówó bàbá Dr. Mayegun.
Máyégún.
Yes, Dr. Mayegun, gbogbo ọwọ́ mo lè fi sọ̀yà pé Dr. Mayegun yàtọ̀ nínú gbogbo àwọn tí wọ́n ń ṣe ìwòsàn ìbílẹ̀. Dr. Mayegun wọ́n yàtọ̀ nù wọn. Àwọn èèyàn tó ń lọ bá wọn, àwọn náà túbọ̀ jẹ́ kí n máa fọwọ́ gbáyà. Ẹni tó bá rí mi day one tí mo polówó wọn, ẹ rí pé mo kàn sọ fẹ́rẹ́ mi tẹ̀ dá sí. But nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fún mi ní good news, tó ń fún mi ní good report lé bàbá yẹn lórí wọn pé ẹ̀hẹ́n, eléyìí ṣe polówó. Gbàngàn mo tẹ̀ ṣe accept offer wọn, mo ṣẹ̀ṣẹ̀ gba owó advert lọ́wọ́ wọn, ṣe wá bá wọn polówó ẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ pé nọ́mbà wọn, nọ́mbà Dr. Mayegun, kí ẹ bá wọn ná. Àwọn tá a bá tún fẹ́ pè wọlé lórí nǹkan tá a ti sọ sẹ́yìn, torí a máa tún change topic sí nǹkan míì tún ṣẹlẹ̀ sọmọ Yorùbá tó jẹ́ yàjóyàjó tá a máa sọ̀rọ̀ lé o ti ń rẹ́rìn fẹ́lẹ́.
Topic báyìí. Ó lágbára o.
08130672361. Ẹ̀yin aráàlú òyìnbó, +234, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó bá jẹ́ landline òun lẹ fẹ́ pè wọlé, 09060 90906 988 4625. Aago 2:30 òun là ń bẹ̀rẹ̀ program yìí ní Nigeria time. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá wo program yìí ní alẹ́ Nàìjíríà, ẹ má pe nọ́mbà mi rárá, a ti parí ẹ̀. A sì wà live nsìn. This is 3:12 p.m. A sì wà live. Tó tá a bá parí program, gbéyàn bá pè mí, mi ní dáhùn, mi ní gbé. Mo máa máa wo, mi ní gbé. Torọ́pọ̀lọpọ̀ máa ṣẹ̀ṣẹ̀ máa wá lánàá, wọn jẹ́ gbádùn.
Ẹ̀ẹ́.
Ìta ṣe níjẹta, wọ́n pè mí láàárọ̀ yìí torí ẹ̀ ní.
Ni wọ́n tí wọ́n.
Ìgbà tí máa jí láàárọ̀, 15 missed calls ni mo bá láàárọ̀ yìí láti ìlú òyìnbó dẹ̀ ni. So aago 2:30 là ń bẹ̀rẹ̀ program yìí, 2:30 p.m. Tó bá jẹ́ pé ẹ̀yin ò fẹ́ pè, ẹ kọ sí comment ní tẹ́ bá fẹ́ sọ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ṣe dáadáa fún wa. Landline ó sì wà fún kíkọ́ọ̀lù, bẹ́ẹ̀ náà ni WhatsApp wà fún kíkọ́. Aliganusi,
Àlùgánu sí. Àwọn náà ti ń ganu báyìí.
Alhaji Aliganusi, bàbá wa Wàsíù Àyìndé Màṣá, ohun tó ṣẹlẹ̀ sí wọn ò ní àwa fẹ́, làwa náà fẹ́ ganu sí.
Sí wọn.
Àwọn òyìnbó wọn ní àwọn náà láwọn èèyàn ganu, àwa náà fẹ́ ganu sí ohun tó ṣẹlẹ̀.
Ganu sí. Ganu sí wọn ọ̀rọ̀ wọn.
Bí eré bí eré, imú ẹlẹ́dẹ̀ ń wọ̀gbà.
Bẹ́ẹ̀ni o.
Ṣe rí àwa Yorùbá, a máa ń wà nípò, ṣùgbọ́n torí pé a nífẹ̀ẹ́ sí wẹ́ mi tí ẹ mọ bí mo ṣe lè put ẹ̀, torí mi ì fẹ́ ṣe anybody.
Bẹ́ẹ̀ni. Body.
Ní nǹkan tó ṣẹlẹ̀ sí Wàsíù Àyìndé Màṣá, ó jẹ́ nǹkan tó ya èmi fúnra mi lẹ́nu, because mo ti rí wọn bí ẹni tó ti ju level yẹn lọ, mo ti ju level yẹn lọ. Ọmọ kékeré àná tó ṣẹ̀ ń wọ plane ló yẹ kí nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí. Nàìjíríà tá a wà yìí, ẹ jẹ́ ká sọ fúnra wa pé àwa kan lè wà tá a máa járúfin, bẹ́ẹ̀ táwọn kan wà tán sì dúró sórí òfin, wọn ò ní fẹ́ mọ ta ni wọ́.
Òfin, bẹ́ẹ̀ni. Ẹni tó jẹ́.
Láìpẹ́ yìí la gbọ́ tí Adamu Oshiomhole, ó lọ sí airport, ó fẹ́ wọ plane, ó fẹ́ lò pé òun jẹ́ senator.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn sọ pé ó ti late, ó sàfẹ́ lò pé òun jẹ́ senator, ẹ̀dá plane dúró, ẹ̀ṣẹ̀ kìíní kan, àwọn yẹn ò dáhùn o.
Ẹni tó fẹ́ fi agbára.
Wọ́n tẹ̀ sí lójú gan tààrà títí tọ́rọ̀ yẹn fi di wàhálà.
Wọ́n fẹ́ mọ̀. Wọ́n fẹ́ mọ ẹni tó jẹ́ o.
Wọ́n fẹ́ mẹyẹ tó ṣú, because ẹ̀mí àwọn èèyàn rẹpẹtẹ ó ju ẹ̀mí èèyàn kan ṣoṣo lọ.
Èèyàn kan lọ.
Tó Bá ti wá rí pé ẹni ìbò ṣe é ṣe, ó ti ń pose threat, wọ́n máa change ẹ̀ fún ni. And aviation ó ní law, ó ní rules and regulation.
Òfin ẹ̀ pọ̀, òfin wọn pọ̀.
Nínú plane, àwọn nǹkan kan wà kan ṣe òfin pé èèyàn gbọ́dọ̀ mú wọlé. Fàpẹẹrẹ, anything tó bá ti ní knife edge, tó bá ti lórí ṣoṣoro, tó lè jẹ́ nǹkan tó lè gún nǹkan bíi pin, Ẹ wo safety pin kékeré yẹn, ẹ gbọ́dọ̀ mú wọnú plane, wọ́n á gbà á lẹ̀.
Pin.
Ọ̀bẹ, Blade, àwọn nǹkan yẹn ò gbọ́dọ̀ mú wọnú plane.
The blade. Sharp object.
Then anything liquid, any liquid, omi ni o, milk ni o, ò gbọ́dọ̀ mú wọnú plane. Kódà ó lójú nǹkan jíjẹ tí wọ́n gbà kéèyàn mú wọnú plane tó jẹ́ refreshment pàápàá. Mo wá ka write up, mo ka defence tí Wàsíù Marshal fúnra wọn
tó kọ lẹ́yìn.
Tí wọ́n kọ síta. Ní tó ṣẹlẹ̀ gan rè fẹ́yìn tẹ́ bá tí mọ̀, bàbá wa Wàsíù Àyìndé Marshal, wọ́n fẹ́ wọ plane láti ibìkan lọ sékòó, Láti Àbújá lọ sékòó, bóyá wọ́n lọ rí aṣíwájú àbíbí kan ṣáá ni wọ́n lọ.
Abuja.
Wọ́n wá ṣẹ̀mọ̀ olówó náà, wọn lè wọ tìrọ̀tìrọ̀ táwa máa ń wọ̀, wọn lè wọ economy. Ẹni tó bá dẹ̀ ti book business class tàbí first class, plane míì wà ó ní first class, ó ní business class, ó dẹ̀ ní economy. Plane míì wà, business class ní first class wọn. Now, èyíkéyìí tó bá wọ̀, ìbá jẹ́ first class, ìbá jẹ́ business class, ó ní lounge kan tó máa ń lodge yàn sí. Irú tó fi jẹ́ pé tó bá ti gba boarding pass, tó bá ti ní kẹ́nìṣó níbi waiting room, waiting room ni gbogbo èèyàn máa lọ jókòó. Rárá, àwọn tó ní first class ticket or business class, ó ní lounge kan tó máa lọ lodge wọn sí. Ní lounge yẹn, wọ́n máa ṣe wọ́n lálejò gan. Lọ bu rice bó ṣe wù ẹ́, lọ bu ẹ̀wà àtàwọn oúnjẹ míì, mineral lóríṣiríṣi, wine, Bó ṣe wù ẹ́ ni.
Bó bá ṣe wọ̀n ẹ́.
Travel tí mo ṣe travel last yìí ní February, ní January stroke March yẹn, lounge Egypt Air tí mo bá lọ, kódà gbogbo ayé ni wọ́n tẹ́ wa sí ní lounge wọn. So oúnjẹ tó wù ẹ́ ló máa jẹ bẹ́ẹ̀, bóyá business class àbí first class. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún economy. Okay, now, oúnjẹ tí wọ́n bá fún yàn kò burú téèyàn bá mú dání nínú ẹ̀wọ̀ plane, but kì í ṣe gbogbo plane ló máa gbà ẹ́ láyè. Wàsíù wá ní pé nínú lounge yẹn, omi tí wọ́n fún àwọn, àwọn gbé dání. Kí lẹ fẹ́ mú mi inú lounge wọ plane fún?
Èmi kò kàn sì máa fún wọn.
Wọ́n sì máa omi wà nínú plane. Gbogbo nǹkan lọ̀bùn òní fún local airline, kò sí bó ṣe fẹ́ jẹ́, wọ́n máa ní refreshment, wọ́n máa fún yàn refreshment. Èyí tẹ̀tẹ̀ tó jẹ́ business class or first class, wọ́n máa pè wọ́n lọ, pè wọ́n máa wọ́n fúnra wọn tó máa bí ẹ, "What do you need? What else do you need?" Èyí tó béèrè wà tó fún ẹ.
Wọ́n tún fún yàn.
Juice lóríṣiríṣi wà ti bá nílẹ̀ lórí seat ẹ ń bẹ̀ already, tó ti máa kólẹ̀ síbẹ̀. Èyí tó bá wù ẹ́ ló máa. Kí lẹ wá fẹ́ mú omi tó wọ́n tẹ̀ tó wá lọ gbómi ọ̀hún sínú flask?
Flask.
But Wàsíù ní rárá, omi tí wọ́n fún òun ni. Tó bá jómi tán fún ẹ ní lounge, kí lẹ fẹ́ gbé wọnú plane fún?
Omi
N tó dájà lẹ́rìí o. Àwọn ará plane ò dẹ̀ wo kó jẹ́ celebrity.
Wọ́n yarí kanlẹ̀ ni o.
Àwọn yẹn yarí kanlẹ̀ ni, torí pé òfin wọn lòfin wọn.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ o, Nàìjíríà ò lófin, àwọn kan máa ń tẹ òfin lójú.
Ah, kò sí ẹni tó máa mú wọn sí.
But ní ti aviation, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í tẹ òfin lójú. Wọ́n sá àwọn boys yẹn yarí pé rárá sẹ́, Wàsíù ò ní wọlé.
Wọlé.
Débi pé plane tó yẹ kó bá lọ ó kún, àyè tí ẹ wà lẹ́bẹ̀ẹ́ tán kí ẹ̀ wọ́n ti plane pa. Ṣé mo ó wò pé celebrity náà wọ́n sì lè ṣí value jet làwọn yẹn, àwọn yẹn wá bí visual jet dẹ̀nà náà jẹ́ ni. Àwọn yẹn wá ibi tóun ti dúró, plane ti kick, wọ́n ti wọ́n.
Wà á dọ́gbọ́n súnmọ́ wájú.
Wá dúró síwájú pé wọn ò ní lọ. Nígbà tí kì í ṣe mọ́tò, aeroplane yàtọ̀ sí mọ́tò.
Kò yẹ kó jẹ́rú wọn rárá.
Ẹ́?
Kò yẹ kó jẹ́rú wọn.
Ẹ yẹ rí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, alágbára Nàìjíríà, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ tó ìbá ti dẹni gba ojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
The same thing Adams Oshiomhole náà ṣe.
Ṣe rí Nàìjíríà, ibi tí oníkálukú ti sọ di, in fact, mi mọ bí mo ṣe lè pè é.
Ah, wọ́n ti sọ playground.
Àbí kí ni ká pe gbogbo ilé, kí ni drama táwọn yìí?
Ah, ó yà mí lẹ́nu.
Wọ́n tún wá sọ síwájú pé ẹ tó tiẹ̀ bà mí lẹ́rù jù ni pé bóyá Wàsíù Àyìndé ò mọ̀ pé plane yàtọ̀ sí mọ́tò.
Sí mọ́tò. Wọ́n jura wọn lọ, igi mú jìnnà sórí o.
Ìyẹn wá kick, ó wá fẹ́ máa dá dúró pé kò ní lọ, àbí kí ni ká pè?
Wọ́n dúró sí lọ. Ah!
Torí iwájú tí mo ti rí wọn, kí ló ń dúró ṣe ń bẹ̀?
Kí ló ṣe? Ah! Láì ṣe mọ́tò.
Ìyẹn wá kick. Nígbà tó rí pé kí wọn kò màá má sì ní kọ́ ṣò fídíò yẹn. Ẹ wá kò lẹ́gbẹ̀ẹ́, wá lọ dá dúró, ẹ wá dúró pé ìyẹn fẹ́ fi apá yẹn gbá wọn ni. Wọ́n wá sá. Mo wá ń gbọ́ táwọn yẹn sọ pé ó ṣe dúró, ó ṣe bí sí kò gbọ́.
Ẹ wò irú wọ̀sí yẹn.
Àwọn kọ́kọ́ wà téèyàn ti jù lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn kan tẹ̀ fi ń dáṣà, wọ́n ní tó bá jẹ́ Portable ọmọ alálọ̀mí ló ṣe irú ẹ̀. Àwọn mọ̀ kó lè ṣe díẹ̀. Wípé kò yẹ kó jẹ́ Wàsíù Àyìndé ló tún máa ṣe bí Portable.
Ó jẹ́ kán rí kíní o, àrí fẹ́lẹ́ wò mọ́ o, àrí fẹ́lẹ́ wò mọ́ o.
Wípé kò yẹ kó jẹ́ Wàsíù ló máa ṣe lé.
Àbí
Tó bá jẹ́ Portable ni ọmọ alálọ̀mí, gbogbo èèyàn ti mọ̀ pé kódà ó lè fi kọrin.
òun tiẹ̀ wàhálà wàhálà wàhálà.
Wàhálà, wàhálà, ó lè bá wọn fà á. Ṣùgbọ́n ẹ̀yin, ibi tí a bá pè lórí akúgbọ̀dọ̀ fi tẹ́lẹ̀.
Akíbi tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ti kọjá gbogbo ilé nísìnyí, wọ́n ti ní wọ́n ti blacklist yín.
Àwọn yẹn wá báyìí ní méjì lọ̀rọ̀ yẹn, méjì lọ̀rọ̀ yẹn. Ìkan rè, ìkan rè jẹ́ nǹkan kan. Ìyẹn ní ValueJet incident, K1 The Ultimate response to allegations leveled against him. Our attention has been drawn to reports alleging that King Wasiu Ayinde Marshal, K1 The Ultimate, displayed unruly conduct while attempting to board a ValueJet flight on August 5, 2025, allegedly causing a breach.
Ultimate.
Ní tí mo fẹ́ kà kọ́ yìí. Ẹ̀hẹ́n, tí Wasiu wá sọ rèé. But Wasiu ní at no point did K1 or the Ultimate act in a manner that endangered lives or breached safety regulations. Ẹni tó jẹ́ spokesman wọn ló sọ̀rọ̀ yìí o.
Ló sọ̀rọ̀.
Wọ́n wá ní the substance in question, which was wrongly sensationalized, was nothing more than plain drinking water given to him at the airport lounge while he waited to board the aircraft.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Omi nǹkan tán fún wọn bẹ́ẹ̀ nínú lounge.
Kí ló tẹ̀ fẹ́ wà ńbẹ̀ náà?
Kí ló fẹ́ mú dání fún, for what? Okay. Despite his respectful effort to clarify this, the situation was unnecessarily escalated. Claims that K1 blocked the aircraft and attempted to disrupt operations are completely unfounded. The veteran artist, who is globally respected and frequently travels both locally and internationally, understands and strictly adheres to aviation protocols. If indeed there had been anything inappropriate in his conduct, the head of airport, ibi tọ́rọ̀ yẹn ti rú mi lójú nìyẹn o, spokesman media aide claim bí pé the head of airport security officials from relevant agencies such as FAAN and NCAA, as well as the chairman and managing director of the airline, would not have reached out personally to appeal, tender apologies, and even go as far as arranging a private jet to fly him to Lagos at no cost ọ̀fẹ́. Despite persistent persuasion from the airline's top executives, K1 graciously declined the offer. It must also be emphasized that K1 was the victim in this incident. No one else but him and his personal assistant was directly involved. Olabade. Personal assistant was directly involved. I've reached, okay, personally, okay, at no cost. It must also be emphasized that K1 was the victim in this incident. No one else but him and his personal assistant was directly involved. A few concerned passengers who witnessed the incident firsthand appealed to him to remain calm, recognizing the undue pressure he was under. In light of recent developments, It is important to note that the pilot involved now has her license suspended. Obìnrin tí ẹ ní has her license suspended.
Obìnrin.
Ó parí o. So obìnrin ni ó parí. Given the circumstances, it is no surprise if she attempts to deflect blame. Surely she must lie to cover herself up. Ìyẹn ni etí media aide Wàsíù sọ.
Kò sí ọ̀sán.
Ṣùgbọ́n ohun tá a tún wá gbọ́ lẹ́yìn ọ̀rọ̀ ò ní wípé Wàsíù fúnra rẹ̀, àwọn tó jẹ́ FAA tó ní wọ́n wá bẹ̀rù yìí, wọ́n láwọn yẹn ti blacklist ẹ̀ pé in the next 5 years wọn ò gbọ́dọ̀ rí nídìí aeroplane mọ́ Nàìjíríà.
Kò gbọdọ̀.
Tó bá máa in the next 6 months rather.
6 months.
So nísìnyí tó bá máa travel, ó gbọ́dọ̀ lọ Benin láti lọ wọ plane.
Okay.
Mọ́tò dẹ̀ ló gbọ́dọ̀ bá lọ.
Ló gbọdọ̀ bá lọ.
Kí ni tèwo ni ká wá gbàgbọ́ báyìí? Ó ní NCAA blacklist musician Wasiu Ayinde Kwam 1 for 6 months.
Ó parí.
Ẹjọ́ ta ní ń parọ́?
Ẹni tó ní wọ́n wá bẹ̀ wọ́n tó private jet.
Wàsíù ní wọ́n wá bẹ̀ òun, gbogbo wọn náà wá bẹ̀ òun náà tún fẹ́ fóun private jet. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, èyíkéyìí tóun kò jẹ́.
Ó yẹ kó ti gbégi dínà gbogbo àwọn ẹ wo bí tó wá dà báyìí.
Ẹjọ́ kí ni omi gbómi wọlé má gbómi wọlé? Kí ni tó wá, kí nìyẹn fẹ́ fàyọ ní èjì yín àti ipò yín? You don't need all this. But torí pé Wàsíù náà kúkú ti súnmọ́ olóṣèlú, òun náà is more or less politician. Gbogbo wọn dẹ̀ ti ríra wọn bíi pé we are no more equal, a ju gbogbo yín lọ. Nǹkan téèyàn bá jùlọ ó jùlọ ni.
Bẹ́ẹ̀ ni, tẹ kẹ kẹ.
Ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí, mo fọlọ́run bá tó dá mi búra, wàláhì. Mi mọ adé Dubai láti Nàìjíríà, ibi tó wáyé ká tún ti lọ board plane, agòkè kan a máa bọ́lẹ̀ báyìí, terminal tí wọ́n ní tá a dé yẹn, a máa bọ́ sísàlẹ̀ báyìí.
Bọ́ọ̀lù bẹ́ẹ̀.
Tá a bá dẹ̀ bọ́ sísàlẹ̀, a máa bọ́ sí runway gangan gan tá a máa lọ wọ plane fúnra wa. Kì í ṣe pé mọ́tò ló gbé wa débẹ̀.
Ló máa gbé yín.
Kí n dẹ̀ bọ́ sísàlẹ̀ kan sílẹ̀kùn kí n wọ runway tí màá ti lọ wọ plane, lẹ́ni yẹn bá ní kí n dúró báyìí.
Wọlé.
Kí ni mo ṣe? Lóòótọ́ mi tẹ̀ tí gbàgbé, mo gbómi dání, omi tí mo mú láti inú plane mo mú dání sọ́wọ́ báyìí.
Dání. Inú plane yìí.
Ló bá ní kí n dúró báyìí. Mo wá dúró, ó ń pass àwọn tó kù, gbó pass àwọn tó kù tán, ó tó 10 minutes kò dá sí mi. Ọkùnrin plane ń lọ. Ló bá ní ẹ omi tèmi gbé dání, kí ló ṣomi? Ló bá ní òun ò lè jẹ́ kí n lọ. Ó dàgbà omi kí n má miss plane mi. Ló bá ní rárá, pé mo gbọ́dọ̀ padà.
Ah, kí ló tún fẹ́?
Padà síbo?
Lọ síbò. Ha.
Ó máa pọ́n, ó máa pọ́n òkè. Ó wá wọn tí mo ṣe, mo yá sí omi yẹn, mo wá dànù gbùrù lójú ẹ̀ báyìí.
Dání. Ẹ̀hẹn.
Ló bá ṣẹ̀ wá ní kí n máa lọ. Later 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 ni mo ṣẹ̀ wá ń rí àwọn videos kan tó jẹ́ pé àwọn èèyàn fi irú omi yẹn gbé cocaine. Wọ́n bẹ́ àárín báyìí, wọ́n bẹ́ àárín ẹ̀ báyìí. Àṣọ ike Ragolis yẹn, ike omi yẹn, ó ṣe screw.
Ike. Ẹ̀, ẹ̀.
Wàá rí omi sàlẹ̀, wàá rómi lókè, bẹ̀tà àárín yẹn cocaine ló wà ńbẹ̀.
Ẹ máa rí nǹkan wà níbẹ̀.
Omi ló máa rò kàn gbé dání.
Lọ gbé dání.
Later mo múná bá jọ ọtí tí mo ṣe omi yẹn tí mo dànù.
Dànù.
Bí kò gbóyìnbó tó máa sọ fún mi pé kí n domi yẹn lẹ̀ lójú òun ni o. Bí bákan, I don't know. Mo nà sí ó ní rárá, ó ní kí Ọlọ́run ò gbà. Àfi kí n dúró. Mo ṣe máa dúró. Nígbà tó yá kí n náà mo kàn ṣí omi yẹn bá tú dànù lójú ẹ̀ bá ju kélẹ̀ ló wá ṣẹ̀ṣẹ̀ wá ní kí n lọ. As a matter of fact, èmi ni last person tó wọnú plane yẹn. Kí ló kan plane náà máa já mi lẹ̀ ni?
Wọ́n máa já yín lẹ̀ nìyẹn.
Wọ́n lọ tí wọ́n nìyẹn. Mo miss flight mi nìyẹn.
Torí omi.
So liquid wà nù nǹkan tí airline ò gbà kéèyàn gbé wọlé.
Gbà.
Mo lọ sí Umrah kan 2023, 2022. Nínú plane náà ti fún wa lómi. Ìṣinú ò tí tó bá wa ń bẹ̀bẹ̀.
Tó.
Agbómi yẹn dání pé àti juice pé ká lè fi ṣínu, torí mo mọ̀ pé airport ló ti máa bá wa.
Okay. Sínú lọ́hùn. Bá wa.
A máa board plane mi ní Egypt here.
Okay.
Cairo ni mo ń sọ, Cairo Islamic country.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Wọ́n gba juice yẹn lọ lọ́wọ́ wa ní airport. Wọ́n dẹ̀ gba omi. Ah, ó kù some minutes ká ṣínu, ó ní rárá, ó ní better ká dúró ń bí ká ṣínu.
Inú bí.
Tá a bá ṣínu, a nílé wọ plane, ó ní kò kàn ń ká kó àti juice àtomi ọgbà lẹ̀.
Máa miss flight.
Omi, anything liquid, ó wà nínú òfin wọn tẹ́ ẹ̀ lè gbé wọlé.
Bẹ́ẹ̀.
Nígbà tó ti sọ fún Wàsíù pé kó gbómi yẹn, láti gbómi yẹn fún ọ pé gbà.
Bẹ́ẹ̀ni. Àṣé owó mi ni.
Àti pé kí ló mú gbómi kúrò ní lounge? Kí ló mú gbómi tó bá jẹ́ pé lóòótọ́ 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 ó ní inú ẹ̀ mọ́ lómi yẹn jómi lásán ni kò ní kankan nú
Lásán. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó yẹ kó ti yọ̀ǹda ẹ̀.
omi. Kí ẹ fẹ́ fomi ṣe? Why ó ti jẹ́, ó ti mú, ó ti wà satisfy ní lounge. Kó dẹ̀ fẹ́ wẹ́ẹ̀rìn lásán wọ plane tí ẹ à ń gbómi dání wádìí tó jẹ́ pé ó di wàhálà báyìí. So gbogbo àwọn nǹkan míì wà tí ò tọ́ sí àwa tá a ti lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin olórí wa, jẹ́jẹ́ jẹ́jẹ́, ẹ jẹ́ á fi fídíò yẹn máa ṣe lọ.
Jẹ́jẹ́ o. Bẹ́ẹ̀ni.
Èmi dúpẹ́ púpọ̀ púpọ̀, wo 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 bọ́n ṣe kò ṣe gbọ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọkùnrin àtobìnrin tí ẹ bá wo fídíò yìí.
Ẹ ṣé.
Àwọn kan wà láti bẹ̀rẹ̀ dópin, wọ́n kàn pé wọlé ni, wọ́n dúró, wọ́n gbọ́ gbogbo nǹkan tá à ń sọ.
Bẹ́ẹ̀ni, wọ́n wò ó. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé.
Ẹ bá wa contribute sínú ọ̀rọ̀ yìí, ẹ kọ sí comment, kí ni kí Yorùbá ṣe, ọ̀nà wo ni ká tún gbé, torí bó ṣe ń lọ yìí, ẹ̀rù ń bà èmi o. Ẹ ṣé o.
Ẹ wo, àtútù sọ èyí ná, ẹ̀yin ará ilé, ẹ ṣé ẹ ti fún àdúró tì yín, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe àmúlò rẹ̀. Ẹ kí à ń sọ ká lè kí àtúnṣe lè wà ní ẹ jọ̀ọ́ títí di ìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò ọ̀rọ̀ tó ń lọ wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ fún ti òní. Ẹ wọ́n ní ká fi fọ́nrán ti King Wasiu Ayinde Marshal ká fi máa ṣe lọ torí pé ẹ wo, ẹ ká máa lọ.
You don't like though. Boss. You don't end there. Hold on. Saka never remove this thing, though. Abeg, we need that step, we need that step here, we need that, we need that. Saka! You don't have the
Come
Hey, let's go, let's go. It's moving already. Are you videoing me? Are you videoing me?
I dey wait. Make you call outside. I dey not supposed to. Call am sef. Hey, now come in Alhaji now. Not Alhaji, I'm safe.
Èyí ni bọ́lọ́hún ṣe kó Alhaji Wasiu Ayinde K1 yọ nígbà tí pléènì kan fẹ́ mú òfò l'Àbújá. Ọlọ́run ló yorí bàbá o. Ọlọ́run ní kí bàbá náà jákọ́ bẹ̀rẹ̀ ń tà ń wí kọ́ làbá máa wí o. Ewu náà kẹ̀yẹ́ pàwòdì àwòdì òkú ewu lẹ́yìn ìgbà tí àwọn àjọ tí wọ́n ń rí sí ọkọ̀ òfurufú tí wọ́n fẹ̀sùn kan Wasiu Ayinde pé ó gbógògóró wọnú pléènì tí yòó di fàǹfà, ìyún ni wọ́n ń fà lọ́wọ́ tí pléènì kan fi gbéra gbà tí K1 ò sì mọ̀. Ńgbà tí ó fi wẹ̀yìn báyìí ni bàbá yá dá sáré bẹ̀rẹ̀.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀.